Alhamdulillahi Rabbil Alamin. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà? Gẹ́gẹ́ bí èmi onpoint by2 ṣe wà lénìí. Thank you for joining me. May God continue to bless you. Because of this program, yes, I'm going to speak English and I will also speak Yoruba to translate to my people because the testimony is in English. I will read it out in English. Yes, is on this particular plant you are seeing in front of you. Maybe you'll be seeing it by my side. Maybe you'll be seeing it by my side. Yes. They said, "Why worry? Why the solution of prostate enlargement is here." So I'm going to read it out in English. I will translate in Yoruba. I will also say one or two things on how you can extract the juice of this plant. If you know, according to the testimony, because I love sharing testimonies on plants. Yes, I just love it. It shows that, yes, it is really working. Yes, Alhamdulillah, we give grace to Almighty Allah. If you know anyone suffering from prostate problem and difficulty to urinate, please, the above plant just healed my brother of enlarged prostate complications within 3 days. He was beaded for an operation and already carrying urinary bag around. In short, he was already dying. Then someone introduced the plant to him and he took a little quantity of the juice extracted from it twice a day. And that was it. Within 3 days, the catheter dropped off. The catheter, that is the plastic that bladder obstructions people use to urinate. Yes. He said the catheter dropped off and he started urinating by himself. Allah Akbar. All the symptoms disappeared. The plant is called Igbe Ori Àkùkọ in Yoruba. Igbe Ori Àkùkọ in Yoruba. That is the plant you are seeing. Yes, beside or maybe outside by the thumbnail. In Yoruba language, it is called scorpion tail in English. If you are searching for it now, you type scorpion tail. Yes, in English. Please don't continue to suffer. Please don't continue to suffer when the solution is already available and affordable. Can you see? Available and affordable from a very dear friend. Alhamdulillah. When we have this solution, why waiting? Ẹ̀yin tèmi, yes, why wait? Before I go on, how can you just think about it? How can you extract the juice of this plant? By you take it, if God help you, look for it, you wash it. After washing it, then you squeeze out the juice by rubbing the plant against your palms as if you are washing. Do it as if you are washing and you see the juice coming out. Just take little quantity twice a day. Yes. Or better still, for those of you far away, perhaps you'll not be able to get it. What you will do normally is to get larger quantity of this leaf, fresh one, fresh one. Dry it room temperature, please, not outside, room temperature, and turn to powder and take bit by bit with ogi, bit by bit with ogi. I believe you understand what I'm saying. Yes, thank you. Ẹ̀yin tèmi, solution ló dé yìí. It's an update anyway. It's an update because èní kọ́ la ti ń sọ̀rọ̀ prostate. Like àwọn èèyàn náà, àwọn tó ti like èmi one or two tí mo ti recommend fáwọn èèyàn, tá a ti pass fáwọn èèyàn, wọ́n rí success. Wọ́n rí success, yes. There was a man ó ti ń lo catheter, Alhamdulillah. He dropped and he was urinating by himself with one or two herbs nígbà yẹn. Alhamdulillah, this is another one. Wọn ò ní kẹ́ ẹ sanwó náà. They are not asking to pay anything. This is just free of charge. Alhamdulillah, you can try it on your own. Alhamdulillah. I like testimonies like this. Yes, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ lélẹ̀. Igbe orí àkùkọ, mo mọ̀ pé ẹ ti máa rí, ẹ ti máa rí, ẹ ti máa rí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí i, Ẹ jẹ́ ká ṣe alhamdulillahi fún èèyàn tó pàṣẹ fún wa. This is a testimony coming out from one of our own plant. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Tẹ́ bá rí ní fresh, ó dáa. Tẹ́ bá dẹ̀ rí ní fresh, ẹ sá púpọ̀. Èyí tẹ́ bá já lòjọ́, ẹ sá sí inú ilé. Tó bá ti gbẹ dáadáa, ẹ gún un jáde, ẹ máa fi mògì. But èyí tẹ́ bá rí tútù rẹ̀, tẹ́ gbó, tẹ́ extract omi ẹ̀ jáde, òun náà dáa. So ẹ wá plant yìí, ìwọ tó bá ti ní àrùn yẹn, ẹ gbìn ín, ẹ gbìn surround yín. A dúpẹ́, Nàìjíríà la wà. Ẹ gbìn surround yín, oore ọ̀fẹ́ ni fún yín. Èèyàn kan ló mú testimony wá, ó ní brother òun, wọ́n ti bid ẹ̀ fún operation. Kódà kò lè tọ̀, ó ń gbé rọ́bà dání ni. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ wá introduce igi orí àkùkọ yìí fún un, ó mú láàárọ̀, ó mú nírọ̀lẹ́, ó mú láàárọ̀, ó mú nírọ̀lẹ́. Ìgbà tó fi máa pọ́jọ́ 3, wọ́n ní kíní rọ́bà tó tí wọ́n hang mọ́ abẹ́ rẹ̀, wọ́n ló jábọ́. Àtìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní tọ̀ fún ara rẹ̀. Gbogbo àìsàn tí prostate enlargement yìí dẹ̀ tó gbé dání, gbogbo ẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní lọ, ló ń lọ, ló ń lọ, ló ń lọ. Ẹ mọ́ gbàgbé, yes, don't forget, mo introduce, mo sọ nípa onions fún yín, mo sọ nípa pawpaw leaf fún yín. Àwọn èèyàn náà ti jorí ọ̀fẹ́ ẹ̀ púpọ̀ púpọ̀. Another one leléyìí, another one leléyìí, ẹ mọ́ kú síbẹ̀. Wọn ò sáà ní ẹ mọ́wọ́ kankan wá nísìnyí, ẹ mọ́ kú síbẹ̀ yín náà, ẹ try rẹ̀ wò. Igbe orí àkùkọ, alhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tèmi, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ try, kò lè pa yín. A trial will convince you. Wọ́n mọ̀ sọ, ẹ mọ̀ sọ wípé irọ́ ni, irọ́ kọ́ o. Ìwọ tó bá sọ pé irọ́ ni, ó kù sí ẹ lọ́wọ́ o. Ọlọ́run ní jẹ́ ká àìsàn pa wá o. Àìsàn tá a mọ̀dí, àìsàn tá a mọ̀dí, Ọlọ́run má jẹ́ ó yín wa lọ́rùn. Thank you for always watching me. This is On Point by Two, using my words for others. Inshallah, when I see more of this, I will introduce to you more. Thank you. Bye for now.